Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Báyọ̀ jẹ́ ká wo ibi mẹ́ta nínú ìwé òwe orí 15 ẹsẹ̀ 18. Onínú fùfù á máa rú ìjà sókè, ṣùgbọ́n onínú tútù á máa pẹ̀tù sí ìbínú. Ìwé òwe orí 16 ẹsẹ̀ 28. Ẹni tí kì í tètè bínú sàn ju alágbára lọ. Ẹni tí ń kó ara rẹ̀ níjàánu sàn ju ẹni tí ó jagun gba odidi ìlú lọ. Ṣé ẹ mọ ìtumọ̀ kíkó ara ẹni níjàánu? Òun ní gbogbo nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa yìí. Nípa ìṣàkóso ẹdun ni kì í kàn ṣe kẹ́ ẹ máa bá gbogbo nǹkan tára yín ń sọ lọ. Abẹ́ ìjà bára wa sọ̀tọ̀ lálẹ́ yìí. Báwo ni ẹ ṣe ń ṣàkóso ẹ̀mí yín sí? Báwo lẹ ṣe ń ṣàkóso ìṣesí ara yín àti àwọn ẹ̀dùn ara yín sí? Àwọn ọ̀rọ̀ yín, àwọn èrò yín, àwọn ìmọ̀lára yín. Báwo sì ni wọ́n ṣe ń ṣàkóso yín tó? Ibí yìí ni ibi tí a wà. Eléyìí dàbí nǹkan tó kàn lórí pátákó ìkọ̀wé. Láti dàgbà nínú. Mi ò rò pé ẹ wá síbí láì nídìí kankan, ẹ̀ kàn wá láti wá rí bí mo ṣe rí gangan. Bóyá ẹ kàn wá wò mí ni, ṣùgbọ́n ohunkóhun tí Ọlọ́run bá lò láti mú yín wá, ìyẹn bá mi lára mu o. A ní láti gbáradì fún ogun tó ń bọ̀. A ní láti gbáradì. Bíbélì sọ wípé ní ọjọ́ tí Olúwa yóò padà wá, àwọn èèyàn kàn máa bá iṣẹ́ wọn lọ bí gbogbo nǹkan ṣe lè wà ní déédéé sí. Lójijì gẹ́gẹ́ bí olè ní òru, Kristi yóò dé. Ṣé ẹ rí ẹkún àti ìpayín keke yóò wà. A fẹ́ máa ti àwọn nǹkan síwájú. Mi ò ní jẹ́ pípẹ́ nígbà tí Jésù bá máa padà wá, ṣùgbọ́n máa sọ nǹkan fún yín. Mo fẹ́ lọ jìnnà ju ibi tí mo wà ní ìsìn lọ. Mi ò rò pé ó ṣe pàtàkì sí Ọlọ́run pé a wà ní pípé tàbí a ò sí ní pípé. Ó ti mọ nǹkan tí òun gbà nígbà tí ó gbà wá là. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín, Ọlọ́run fẹ́ rí wa ká máa tẹ̀síwájú lọ. Ó dẹ̀ fẹ́ rí pé ìdàgbàsókè nínú rẹ̀ ṣe pàtàkì sí wa àti ṣíṣe àwọn nǹkan ní ọ̀nà Ọlọ́run. Jésù ti fún wa ní ayé tuntun. Ó dẹ̀ sọ pé ẹ ní láti bó ẹni àtijọ́ kúrò kí ẹ wọ ẹni tuntun. Ẹ dẹ̀ lè ṣe é, ṣùgbọ́n ẹ ní láti fẹ́ ṣe é. Ẹ ní láti fẹ́ ṣe é lóòótọ́. Ẹ ní láti fẹ́ ṣe é tó láti sọ ohunkóhun tó máa ná yín. Ìwé òwe orí 22 ẹsẹ̀ 24 dé 15 tí ẹ̀ sọ pé má bá oníbínú ènìyàn kégbe kí o má bàa kọ́ ìwà wọn. Torí náà nǹkan tó le gan ni eléyìí. Àwọn oníbínú ènìyàn púpọ̀ ló wà láyé lónìí. Báyìí, àwọn ènìyàn kan tiẹ̀ ti ń bínú pẹ́ débi pé wọ́n tiẹ̀ mọ nǹkan tí wọ́n ń bínú nípa mọ́, wọ́n kàn ti di onínú kíkorò ni. Wọ́n di ẹlẹ́gàn, olódì, ọlọ́tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bínú ló ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìyẹn ni gbòǹgbò ìrẹ̀wẹ̀sì ọkàn wọn, kì í ṣe gbogbo ẹ o. Ṣùgbọ́n àwọn kan ṣàkàn ní gbogbo ìṣòro tí kò níyanjú nínú ayé wọn. Ṣé ẹ mọye ìgbà tí ó gbà mí láti fi bínú wípé bàbá mi fipá bá mi lò pọ̀? Mi ò dẹ̀ lọ káàkiri pẹ̀lú ìmọ̀ wípé mò ń bínú nípa ìyẹn gangan. Ṣùgbọ́n ìgbàkigbà tí wọ́n bá ti gba nǹkan kan kúrò ní ọwọ́ yín tí ẹ ní ẹ̀tọ́ láti ní. Tí ẹ ò bá ní bàbá, tí ẹ ò bá ní ìyá, tàbí tí ìkan nínú àwọn òbí yín bá jẹ́ ọ̀mùtí, tàbí tí ìṣòro kan bá wà tí wọ́n dẹ̀ yàn yín jẹ láti gba nǹkan kan lọ́wọ́ yín, apá kan wà ní ara yín tó ń sọ wípé ìyẹn ò dára. Mo dẹ̀ ronú ní ọ̀nà tayé fún ìgbà pípẹ́. Inú bí mi, mo burú, mo dẹ̀ le. Kò dẹ̀ sẹ́ni kankan tó máa tì mí kiri, kò sẹ́ni tó máa sọ nǹkan tí màá ṣe fún mi. Mò ń gbìyànjú láti jẹ́ onígbàgbọ́ bẹ́ẹ̀ yẹn, mo nífẹ̀ẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n mi ò tí ì bá Ọlọ́run rìn dáadáa tó láti sọ wípé mo fẹ́ ṣe é ní ọ̀nà tìrẹ. Mo dẹ̀ rò pé bóyá tí àǹfààní kankan bá wà tí mo lè retí láti jẹ́ sí ara Kristi, òun ni ríran àwọn onígbàgbọ́ lọ́wọ́ láti gbó àti láti dàgbà. Àsìkò ti tó láti ju ìdèdí wa, pẹ̀tùpẹ̀tù wa àti àwọn ìgò omi ọmọ ọwọ́ wa nù.
Bó bá ṣe ń ṣe wọ́n, ṣùgbọ́n kò fanimọ́ra lára ọkùnrin ọmọ 40 ọdún. Nǹkan tó dáa ni pé a ní àkókò tó dáa pẹ̀lú Ọlọ́run kí n tó bẹ̀rẹ̀ eléyìí. Bíbélì gan sọ nínú ìwé Hébérù orí 12 wípé ká máa fojú sọ́nà fún ara wa kí gbòǹgbò ìkorò kankan àti kórìíra má bàa wọ àárín wa. Torí náà, jẹ́ ká ran ara wa lọ́wọ́. Tí ẹnìkan bá ń sọ ìtàn ìbànújẹ́ wọn fún yín nípa bínú ṣe ń bí wọn tó, ẹ gbà wọ́n níyànjú láti gbàgbé ẹ̀ kí wọ́n dẹ̀ bọ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ sọ fún wọn bí ó ṣe máa jẹ́ ìfàkókò ṣòfò tó. Ẹ kàn gba àwọn ènìyàn níyànjú. Mo mọ̀ pé kò dáa, mo dẹ̀ ní òye ìdí tí ó fi ń ṣe yín bẹ́yẹn, ṣùgbọ́n ṣé ẹ mọ̀? Ṣé a lè jọ gbàdúrà kádẹ̀ fa ìyẹn sọ́wọ́ Ọlọ́run? Ṣé ẹ ti ṣetán láti fà á sọ́wọ́ Ọlọ́run kẹ̀dẹ̀ jẹ́ kí Ọlọ́run jẹ́ Ọlọ́run? Ṣé ẹ rí, Ọlọ́run ò fẹ́ràn nǹkan tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo wà ní kékeré náà o. Èmi nìkan kọ́ ni kò fẹ́ràn rẹ̀. Òun náà ò fẹ́ràn rẹ̀. Ó tiẹ̀ tún dánú bí gan-an báyìí. Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run oníbínú, ṣùgbọ́n ó lè bínú. Ó sì máa ń bínú sí ìrẹ́jẹ, ṣùgbọ́n ó mọ bí ó ṣe lè jà ní ọ̀nà tó tọ́. Ẹ ní láti kọ́ bí ẹ ṣe lè jà bí Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká wo ìwé Máàkù orí 3. Jésù tún wọ inú ilé ìpàdé lọ. Ọkùnrin kan wà níbẹ̀ tí ọwọ́ rẹ̀ kan rọ nítorí ìjàmbá tàbí àrùn. Àwọn Farisí ṣé mọ̀ àwọn Farisí bí Jésù nínú gan-an ni. Àti pé wọ́n ti ẹ̀dánú bí gidi lóòótọ́. Ìbínú mímọ́ ló jẹ́, kìí ṣe ìbínú tí kò tọ̀nà. Ìbínú tí kò tọ̀nà wà, ṣùgbọ́n ìbínú mímọ́ náà tún wà. Àwọn kan ìyẹn àwọn Farisí wà tí wọ́n ń ṣọ́ Jésù bí yóò wo ọkùnrin yìí sàn ní ọjọ́ ìsinmi, kí wọ́n bá lè rí ẹ̀sùn kan láti fi sùn ún lábẹ́ òfin. Ó wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ wípé, báyìí mo nífẹ̀ẹ́ léyìí torí ẹ wò eléyìí padà sórí nǹkan tí à ń wàásù nípa lálẹ́ àná. Jésù mọ̀ pé òun ti fẹ́ dánú bí wọn. Àti pé mo rò pé ó kàn tiẹ̀ ṣètò láti mọ̀ọ́mọ̀ ṣe ni. Ó wí fún ọkùnrin náà tí ọwọ́ rẹ̀ rọ pé, dìde dúró ní àárín àwùjọ. Kò tiẹ̀ ṣe ní kọ̀ọ̀rọ̀, ó sọ pé dìde dúró ní àárín àwùjọ. Hey, mo nífẹ̀ẹ́ rẹ̀. Áwù kan wá sí ibí tí a bá máa ṣe eléyìí, jẹ́ ká kàn fi hàn àwọn òpònú náà. Àní tí Jésù ò bá fẹ́ fa ìjàngbọ̀n, ó kàn lè mú ọkùnrin náà lọ sẹ́gbẹ́ kan kó dẹ̀ má wájà àwọn Farisí. Ṣùgbọ́n kò ní gbà kí wọ́n ṣe nǹkan tó máa ṣe fún òun. Ẹsẹ̀ kẹrin, Jésù bá bi wọ́n léèrè pé wo ni ó dára láti ṣe ìrànlọ́wọ́ ni tàbí láti ṣe ìbàjẹ́ ní ọjọ́ ìsinmi? Láti gba ẹ̀mí là ni tàbí láti pa ẹ̀mí run? Ṣùgbọ́n wọn kò fọhùn. Jésù sì wò yíká wọn pẹ̀lú ìbínú jọjọ. Gbogbo yín ẹ sọ wípé Jésù bínú. Inú rẹ̀ sì bàjẹ́ nítorí pé ọkàn wọn le. Ní báyìí, mo kàn nífẹ̀ẹ́, mo lérò pé ẹ lè mú eléyìí fò sókè pẹ̀lú mi níbí. Kí ni Jésù wá ṣe lẹ́yìn yẹn? Ó wá wí fún ọkùnrin náà pé, na ọwọ́ rẹ, ó bá nà án, ọwọ́ rẹ̀ sì padà bọ̀ sípò pátápátá. Torí ẹ̀ báyìí, àti eléyìí bá lè yé wa ní alẹ́ yìí, a lè kọ́ láti jà bí Ọlọ́run ṣe máa ń jà, a lè kọ́ bí a ṣe lè jà bí onígbàgbọ́. Àwọn ènìyàn wọ̀nyí dánú bí dípò kó dẹ̀ yí padà kúrò nínú iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́. Tàbí kó máa bá àwọn Farisí jiyàn, tàbí kó máa fi yé wọn wípé wọ́n ṣe àṣìṣe. Èsì tí Jésù fọ̀ sí ìbínú tí ó ní yẹn ní láti wo aláìsàn sàn. A máa yọ́wọ́ bá yín, ṣùgbọ́n ó máa yé yín. Ọ̀nà kan ṣoṣo láti jà bí Kìrìsìtẹ́nì, ọ̀nà kan ṣoṣo láti jà bí Ọlọ́run ní láti ṣẹ́gun ibi pẹ̀lú rere. Láti ìbẹ̀rẹ̀ ayé ni a ti wà nínú ìjàkadì. Ilé ayé ti wà nínú ìjàkadì láàrin rere àti ibi. Ìjà náà ti wà tipẹ́tipẹ́, ó bẹ̀rẹ̀ ní ọgbà Ídẹ́nì, kò dẹ̀ tí ì dáwọ́ dúró. Ṣùgbọ́n ó ti ń fẹ̀ lójú sí i ní òní, pàápàá jùlọ Ní àwọn ìlú òyìnbó báyìí, púpọ̀ nínú àwọn nǹkan wọ̀nyí, àwọn orílẹ̀-èdè ayé tó kù ti bàjẹ́ tipẹ́tipẹ́ gan ni débi tí àti ẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní rò. A dẹ̀ nílò ìpadà ńlá fún ìwà déédéé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa tí a jẹ́ aṣojú Ọlọ́run, tí a jẹ́ nǹkan tí ó pè ní ìmọ́lẹ̀ ayé, a ní láti tẹ̀síwájú ju tẹ́lẹ̀ lọ, láti jẹ́ aṣojú Jésù, láti dàbí Kristi nínú ìwà wa. A dẹ̀ ní láti kọ́ bí a ṣe lè jà bí Ọlọ́run ṣe máa jà. Ìyẹn dẹ̀ ni tí ẹ ò bá fi búburú san búburú padà. Tí ẹ bá fi ìbínú san ìbínú padà. Ṣùgbọ́n tí ẹnìkan bá ṣe nǹkan tí kò dáa fún yín, ẹ̀yin ẹ bọ́ síta kẹ̀dẹ̀ lọ ran ẹlòmíràn lọ́wọ́. Báyìí, àṣírí ẹ̀mí gidi ni eléyìí àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni kò yé, kò kàn ṣáà yé wọn ni. Ṣùgbọ́n mo lérò pé ó lè yé ẹ̀yin. Mo dẹ̀ lérò pé ó máa yé gbogbo àwọn tó ń wò wá lórí móhùnmáwòrán. Tí ẹ bá lè kọ̀ láti máa jà báyìí, ẹ máa máa ṣẹ́gun gbogbo ogun ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan nínú yín ṣẹ̀ mọ̀ nígbà tí mo bá ń sọ àwọn kinní yìí, mo lè rí bí àwọn kan ṣe ń wò ó fẹ́ lè dàbí pé gbogbo ìwàásù mi ń rí yín lára nítorí pé ẹ kàn ń rò pé, má tiẹ̀ ronú láti sọ fún mi pé ó yẹ kí n lọ sílé kí n dẹ̀ hùwà gidi sí olórí burúkú yìí. Ẹ gbọ́ mi, mi ò sọ pé ẹ ní láti jẹ́ kí àwọn èèyàn máa lò yín nílòkulò. Mo rò pé àwọn àkókò kọ̀ọ̀kan wà tí a nílò láti lo nǹkan tí màá pè ní ìbínú tó níwọ̀n. Ìyẹn dẹ̀ jẹ́ irú nǹkan tó jẹ́ wípé tí ẹnìkan kò bá hùwà dáadáa sí yín, tí ẹ dẹ̀ mọ̀ wípé nítorí tiwọn ẹ ní láti dojúkọ wọn. Ẹ gbàdúrà nípa rẹ̀. Ẹ bi Ọlọ́run fún àsìkò tó tọ̀nà. Nígbà náà ẹ lọ, kì í ṣe pẹ̀lú ariwo ojú pípọ́n tàbí ara gbígbóná o. Ẹ farabalẹ̀ sọ fún wọn. Ó hùwà gidi sí mi, ó dẹ̀ tún rí mi fín o. Kò tọ̀nà rárá. Mi ò dẹ̀ gbèrò láti gbélé ayé báyìí. Ṣé mo dẹ̀ lè sọ eléyìí fún yín? Ìgbà mìíràn tí ẹ bá ṣe sọ̀rọ̀ kéré tó ní agbára rẹ̀ ṣe máa tóbi tó. Ọ̀rọ̀ púpọ̀ jù túmọ̀ sí pé kò sẹ́ni tó máa rántí nǹkan kan. Orí mi ò yẹn dáa. Ṣé ẹ mọ̀ mi ò kàn hùwà dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ìbẹ̀rẹ̀ ìgbéyàwó wa àti pé mo kàn máa ń bínú gan ni. Ṣé ẹ mọ̀ àwọn tó ń bínú ní ìsàlẹ̀ inú ọkàn wọn ẹ̀ẹ̀kan kì í hùwà dáadáa ni. Àti pé Déèfù jẹ́ onísùúrù gan, ọkùnrin aláforítì, ènìyàn Ọlọ́run gidi. Kò ní èrò kankan láti má gbìyànjú rírí àwọn nǹkan dé òpin, ṣùgbọ́n mi ò ní láíláí gbàgbé lọ́jọ́ kan a wà ní yàrá ẹ̀yìn ilé tí a kọ́kọ́ rà tó jẹ́ tiwa. A dẹ̀ ní kọ́ńbọ̀dù oníjíngí bí onílẹ̀kùn méjì, jíngí ló bo gbogbo kinní náà. Ó sì dúró sí iwájú apá kan, ó dúró síwájú apá kan rẹ̀. Èmi dúró bákan bákan sí apá ibẹ̀ yẹn. Ó yí padà, ó dẹ̀ wò mí, ó dẹ̀ sọ wípé ṣó mọ nǹkan? Tí mo bá gbọ́kànlé bí o ṣe máa ń wà sí mi láti sọ fún mi irú èèyàn tí mo jẹ́, mi ò ní ṣe é kó o. Ó dẹ̀ sọ pé tí eléyìí bá tẹ̀síwájú, mo kàn jẹ́ kó o mọ̀ báyìí ni mi ò mọ nǹkan tí màá pàpà ṣe o. Kò dẹ̀ sọ nǹkan mìíràn mọ́. Kò bínú, kò pariwo, kò kígbe. Ṣùgbọ́n àsìkò ti tó. Àsìkò Ọlọ́run nìyẹn fún un láti dojúkọ mi. Báyìí ṣé ẹnikẹ́ni gbọ́ nǹkan tí mo sọ? Ṣé ẹ mọ ẹni débi kankan tẹ́nìkan bá ń pariwo mọ́ yín ẹ̀dẹ̀ dàbí òní wúwo bẹ́yẹn sí mi. Jẹ́ kí n sọ fún ẹ nípa rẹ̀. Bí wọ́n bá ṣe ń lọ ẹ̀dẹ̀ dàbí. Lẹ́yìn náà àwọn ọmọ wọnú yàrá wọn dẹ̀ dàbí. Lẹ́yìn náà, lẹ́yìn 30 ìṣẹ́jú sígbà yẹn tí ẹ mọ nǹkan tẹ̀ ń jà nípa mọ́. Gbogbo nǹkan tí ẹ mọ̀ nípa ẹ̀ ń bínú. Ṣé ọ̀rọ̀ mi ń yé ẹnìkankan? Mo mọ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa o. Mo Ọlọ́run, mo dúpẹ́ wípé Ọlọ́run fi àṣírí ìyẹn hàn mí nínú ọ̀rọ̀ rẹ̀, mo dẹ̀ lè fi hàn yín nínú ẹsẹ̀ Bíbélì 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi tí èsì tó tọ̀nà fún tí wọ́n bá hùwà burúkú sí wa, Tí wọ́n bá fìyà jẹ wá ní láti gbàdúrà, bùkún wọn àti láti fi rere ṣẹ́gun ibi wọn. Àṣírí tí kò lè yé èṣù dẹ̀ ni eléyìí jẹ́. Kò tún lè yé àwọn ẹni ìkà náà. Àwọn onígbàgbọ́ nínú Kristi Jésù nìkan ló lè yé. Ọ̀nà kan ṣoṣo tí onígbàgbọ́ fi lè jà kó lè ṣẹ́gun àwọn ogun rẹ̀ nìyẹn. Báyìí mo mọ̀ wípé ìyẹn rí ẹran ara yín lára gidi. Ó yé mi. Nítorí pé a kàn inú bí wa gidi gan ni. Ṣé mo jọ ẹni tó ń bínú? Mò ń gbìyànjú gan, inú bí mi gan ni. Tí o bá dé lérò wípé o máa hùwà burúkú sí mi bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ sọ pé ṣé lóòótọ́? Àní, ṣé lóòótọ́? Ṣé ìyẹn ti ṣiṣẹ́ rí ni? Ṣé ẹnìkankan nínú ilé yìí ti ṣetán láti dán ètò Ọlọ́run wò? Báyìí, ó máa le fún ẹran ara yín nítorí pé ẹ lè má rí àwọn èsì gbà ní ẹsẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ kí n sọ àṣírí kan tí mo ti kọ́ fún yín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní láti ṣe nǹkan tó tọ̀nà fún ìgbà pípẹ́ kí ẹ tó rí èsì tó tọ̀nà gbà. Torí náà tí ẹ bá máa dé eléyìí wò lẹ́ẹ̀kan láti rí bóyá ó máa ṣiṣẹ́. Ṣé ẹ mọ̀, idán oògùn kọ́ ni mò ń fún yín ní àṣálẹ́ yìí o, ṣé ẹ mọ̀? Èèyàn kan hùwà burúkú sí yín, ẹ dẹ̀ lọ ran ìyá àgbà kan nílé kejì lọ́wọ́, gbogbo ìṣòro yín dẹ̀ máa níyanjú. Kì í ṣe nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa nìyẹn o. Ìgbésí ayé ẹni ni mò ń sọ̀rọ̀ nípa níbí. Mò ń sọ̀rọ̀ nípa wípé èṣù eléyìí tó ti ṣe nínú ayé mi ti tó, o ò tún rí nǹkan kan gbà mọ́ nínú rẹ̀ o. Àní ẹ tẹ́tí gbọ́ mi, níwọ̀nba ìgbà tí a bá ti ń tẹ̀lé ìṣesí ti ọ̀tá, ó lè dànù bí wa ní 50 ìgbà lọ́sẹ̀ kan. A bínú torí ẹnìkan wọ iwájú wa lójú títì, a bínú torí ẹnìkan gba àyè wa níbi táwọn ọkọ̀ sí. Mi ò ráyè gbogbo ìyẹn mọ́ tí mo bá ń dúró fún àyè láti wa ọkọ̀ sí, tí olórí gbọ́rọ̀ kan lè dé tó di màá kàn. Ìbùkún ni fún ọ o. Mo lérò pé wàá gbádùn rẹ̀. Ààyè ò dá pé wọ́n ṣe ìyẹn, mi ò dẹ̀ ní gbà mọ́ra mọ́, mi ò dẹ̀ máa fi wọ́n sáàyè wọn ni. Ó dáa. Màá rí tí bá padà lọ́dún mélòó tó ń bọ̀, àdẹ̀ máa tún sọ̀rọ̀ nípa rẹ̀ sí. Ó kù sọ́wọ́ yín o. Ẹ mọ̀ pé òótọ́ ni mò ń sọ. Ẹnìkan ṣáà máa wà níta níbẹ̀ yẹn tó máa dánú bí yín ni o. Bíbínú nípa rẹ̀ kò ní jẹ́ kí wọ́n lọ rárá o. Ọlọ́run máa ń lò wọ́n. Kẹ́ ẹ bá lè mọ̀ gan bóyá Ọlọ́run ló ṣètò fún arákùnrin yẹn láti wà níbẹ̀ láti gba ààyè ìwakọ̀sí náà. Láti fa kinní gangan tó fẹ́ fà jáde kúrò nínú yín yẹn kúrò. Torí náà bóyá ẹ máa wá pàpà rí nǹkan náà kẹ́ ẹ dẹ̀ wá nǹkan ṣe sí i. Torí pé tó bá wà ní inú yín ó máa yọ jáde o. Róòmù orí 12 ẹsẹ̀ 17. Ẹ má máa fi burúkú san burúkú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí èrò ọkàn yín sí gbogbo ènìyàn máa jẹ́ rere. Lílépa láti borí ẹ̀gàn ní iwájú gbogbo ènìyàn. Ẹ sa ipá yín níwọ̀n bí ó bá ti ṣeé ṣe láti wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú gbogbo ènìyàn. Ẹ̀yin olùfẹ́, ẹ má máa gbẹ̀san, dípò bẹ́ẹ̀ máa fún Ọlọ́run láàyè láti fi ìbínú rẹ̀ hàn. Nítorí Ọlọ́run sọ nínú àkọsílẹ̀ pé tèmi ni ẹ̀san, èmi yóò sì gbẹ̀san. Mo rò pé ó yẹ kí á mú èyí wá sí ìrántí wa. Bí ebi bá ń pọ̀ ọ̀tá rẹ, fún ní oúnjẹ jẹ. Bí òǹgbẹ bá ń gbẹ, fún ní omi mu. Nítorí nípa ṣíṣe báyìí, ìwọ yóò wọ ẹ̀yìn iná ìtìjú lé lórí. Má ṣe jẹ́ kí nǹkan burúkú borí rẹ, ṣùgbọ́n fi ohun rere ṣẹ́gun nǹkan burúkú. Orin Dáfídì orí 17 ẹsẹ̀ 1 dé 8. Ẹsẹ̀ 1. Má gbé ara rẹ lọ́kàn gbóná.
Èèyàn burúkú. Ọjọ́ kan mo ka ẹsẹ̀ Bíbélì yẹn ní obìnrin kan. Láàárín àwọn èrò bá kígbe, èmi nìyẹn, ìyá ọlọ́kàn gbígbóná. Má gbé ara rẹ lọ́kàn gbóná nítorí àwọn ènìyàn burúkú, má sì jowú àwọn aṣebi, àwọn tó ṣiṣẹ́ àìlódodo. Eléyìí tí kò dára tàbí tí kò dára pẹ̀lú Ọlọ́run. Nítorí pé kíákíá ni wọn yóò gbẹ bí koríko, wọn yóò sì rọ bí ewé. Gbẹ́kẹ̀lé, fẹ̀yìntì, gbáralé àti ní ìgboyà nínú Olúwa kí o sì máa ṣe rere. Gbẹ́kẹ̀lé, fẹ̀yìntì, gbáralé àti ní ìgboyà nínú Olúwa kí o sì máa ṣe rere. Ọ̀nà tí a fi lè jà bí onígbàgbọ́ rèé. Nígbà tí aṣebi kan bá wà, tí wọ́n ti ṣe nǹkan burúkú, ẹ má gbé ara yín lọ́kàn gbóná. Ṣùgbọ́n dípò rẹ̀, ẹ fẹ̀yìntì, ẹ gbáralé, ẹ gbẹ́kẹ̀lé kí ẹ dẹ̀ ní ìgboyà nínú Olúwa. Nígbà tí ẹ bá dẹ̀ ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, ẹ máa ṣe rere. Ṣé ẹ mọ̀ tí ẹ bá lè kọ́ láti ní òye nípa eléyìí, èṣù máa pàpà gbọ́n tó láti lọ wọ ẹlòmíràn tó máa yọ lẹ́nu dípò ẹ̀yin. Tó bá jẹ́ pé gbogbo ìgbà tó bá takò yín, ẹ máa lọ bùkún fún ẹlòmíràn, kí ló dé tó ṣe máa yọ ara rẹ̀ lẹ́nu? Bẹ́ẹ̀ ni ẹ máa rẹ́rìn púpọ̀ sí nígbà tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní ṣe eléyìí gangan. Gbẹ́kẹ̀lé, fẹ̀yìntì, gbáralé àti ní ìgboyà nínú Olúwa kí o sì máa ṣe rere. Máa gbé orí ilẹ̀ náà, jẹun dájúdájú lórí òtítọ́ rẹ̀, ewu kò sì ní wú ọ. Jẹ́ kí inú rẹ máa dùn nínú Olúwa, yóò sì fún ọ ní ohun tí ọkàn rẹ ń fẹ́. Ṣé ẹ mọ̀ báyìí? A sì ń sọ̀rọ̀ nípa ìgbà tí àwọn aṣebi bá ń ṣe ibi wọn bí ó ṣe yẹ kí àwa hùwà. Fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́. Ká kí o dẹ̀ tún gbé gbogbo àníyàn rẹ lé lórí. Gbẹ́kẹ̀lé, fẹ̀yìntì, gbáralé kí o sì ní ìgboyà nínú rẹ̀. Òun yóò sì ṣe ohun tí ó yẹ. Ṣé mọ̀, nǹkan àkọ́kọ́ láti ṣe tí ẹnìkan bá hùwà burúkú sí yín ní láti sọ wípé Ọlọ́run, eléyìí dùn mí, inú dẹ̀ ń bí mi nípa rẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìbínú mi ò ní yanjú ìṣòro náà tàbí kó yí ẹni náà padà. Torí ẹ̀ mo gbẹ́kẹ̀lé ẹ. Mo dẹ̀ máa kọjú mọ́ iṣẹ́ ìránṣẹ́ mi, máa tẹ̀síwájú láti máa jẹ́ onígbàgbọ́. Màá jẹ́ kí iná mi wà ní títàn, màá tẹ̀síwájú láti máa ṣe rere torí nǹkan tó fi mí síbí fún nìyẹn. Mo sì máa fọ ọ̀nà mi lé ọ lọ́wọ́. Màá dunnú nínú rẹ, màá sì wò ọ́ kí o ṣe nǹkan tí ó yẹ tí mi ò lè láéláé ṣe ní mílíọ̀nù ọdún sí ìsìn. Ẹsẹ̀ kẹfà yóò mú kí ìdáláre àti ìdúró rẹ pẹ̀lú Ọlọ́run tàn bí ìmọ́lẹ̀, ẹ̀tọ́ rẹ yóò sì hàn kedere bí ọ̀sán gangan. Dákẹ́jẹ́ níwájú Olúwa, dúró dè é kí o sì fi sùúrù gbẹ́kẹ̀lé. Má gbé ara rẹ lọ́kàn gbóná nítorí ẹni tí nǹkan ń dára fún tàbí nítorí ẹni tí ń gbèrò ibi tí ó sì ń ṣe. Ẹsẹ̀ kẹjọ, yẹra fún ìbínú. Sì yàgò fún ìrunú. Má gbé ara rẹ lọ́kàn gbóná. Ibi nìkan ni àyọrísí rẹ̀. Torí náà tí ibi bá ṣẹlẹ̀ sí wa, a fẹ́ fèsì pẹ̀lú títúbọ̀ ṣe ibi sí i. A fẹ́ borí ibi pẹ̀lú rere. Ìbínú jẹ́ ẹ̀dùn ara àdáyébá tí gbogbo wa máa ń ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nǹkan tí a bá ṣe pẹ̀lú ìbínú náà ló máa sọ bóyá ó máa di ìṣòro tàbí kò ní di ìṣòro. Torí náà jẹ́ ká kóra wa níjàánu ká sì máa tètè yí kúrò nínú ìbínú. Nígbà náà la lè ní ìrírí àlàáfíà Ọlọ́run. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.